Bí Mrs Oseni ṣe gbọ́ gbólóhùn tí Mrs Popo sọ wípé ọ̀rẹ́ òun kan, èyí tó tún wá jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ òun kan, pé ọ̀rẹ́ òun wípé àwọn ọmọ ẹnìkan tó sọ wípé òun jẹ́ ìyá tó bí Adéwálé, inú bí Mrs Oseni. Ó ní, "Mrs Popo, tó bá yẹ pé àwàdà lẹ́ ń ṣe, ẹ dálé. Kí ni gbogbo kátìkàtì yẹn? Ọmọ tó ti pé ọdún 4 tó ti lé lóṣù 2 lẹ́nìkan wá sọ wípé òun ni ìyá ẹ, kó lọ bájọba. Àbẹ̀wò lọ̀rọ̀ òṣì tí ẹni náà ń sọ lẹ́nu?" Mrs Popo sọ wípé, "Mrs Oseni, ẹ bá ṣe sùúrù o. Ó lè jẹ́ wípé ọ̀tọ̀ lohun tẹ́ ń rò, ó lè padà jẹ́ pé nǹkan míì lè máa padà gbọ́. Tó bá jẹ́ wípé ọkọ yín fẹ́yàwó síta ńkọ́, tó wáá fi ọgbọ́n wá sọ wípé wọ́n gbọ́mọ kan síbì kan gẹ́gẹ́ bí ẹ ṣe sọ? Ṣe bí ọ̀rẹ́ dáadáa ni Mrs Oseni àti Mrs Popo." Mrs Oseni kọ́kọ́ dákẹ́ fún ìṣẹ́jú díẹ̀. Lẹ́yìn náà ó ní, ó sọ sínú ọkàn rẹ̀ wípé ohun tí mò ń rò gẹ́lẹ́ lẹ́ni yìí sọ o. Ṣé kìí ṣe pé Ọlọ́run gan ló ń bá mi fi ọgbọ́n bá mi sọ̀rọ̀ látẹnu Mrs Popo? Mrs Popo fọwọ́ tọ́ Mrs Oseni pé, "Mrs Oseni, ṣé kò sí?" Ọ Mrs Oseni dáhùn, "Ẹ wo, gbogbo ẹ̀ náà ni mò ń rò papọ̀, kó ba lè kúkú dáa náà ni. Ṣé mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Àsìkò ti lọ, ẹ jẹ́ ká máa lọ sí assembly. Ọ̀gá máa tó dé ńsìn, aago 7:30 ti lù. Tá a bá ti parí iṣẹ́ tòní, èmi àti yín á wá jókòó, á sọ ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́, nítorí nǹkan tó wà lẹ́yìn ọ̀fà jèjé lọ o. Tí n bá ní kí n gbé lọ́nà tí mo fẹ́ gbé ńgbà tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ó ṣeé ṣe ká má rò títọ́ ọbẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ." Báyìí ni àwọn méjèèjì ṣe kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tí wọ́n lọ sí assembly ní ọjọ́ náà. Ẹ jẹ́ kí a padà sí ọgbà ọlọ́pàá ní àárọ̀ ọjọ́ tí à ń sọ yìí. Àwọn ọlọ́pàá náà ti ṣetán, wọ́n ti múra pẹ̀lú ọlọ́kadà tí ọwọ́ wọn bà láti lọ sí ìlú tí ọlọ́kadà yìí gbé arábìnrin tó wá gbé Adéwálé yìí lọ. Ṣe mọ̀ pé 8,000 ló sọ fún ọlọ́kadà yìí, gẹ́gẹ́ bí ọlọ́kadà náà ṣe sọ síwájú. Báyìí ni wọ́n ṣe lọ. Àwọn ọlọ́pàá yìí ò wọṣọ ọlọ́pàá, bẹ́ẹ̀ sì ni wọn ò gbé mọ́tò ọlọ́pàá, ṣùgbọ́n káàdì ìdánimọ̀ ń bẹ lára wọn. Wọ́n wá gbé ọ̀kadà wọn fọ́nra wọn káàkiri. Wọ́n ṣàṣe àwọn ìwádìí kan ní ọ̀nà kan tó jẹ́ wípé àwọn tó ń ṣe iṣẹ́ yìí ló yé. Láàárín kan, arákùnrin ọlọ́kadà yìí ó kófìrí arábìnrin kan ní àgbègbè kan ní ibi tí wọ́n ń sọ yìí. Lẹ́yìn tó kófìrí arábìnrin yìí, arábìnrin yìí jọ arábìnrin tó wá gbé ọmọ yìí gẹ́lẹ́. Ṣe bí ìwádìí ń lọ lọ́wọ́ lórí plate number tí wọ́n ní wọ́n rí pẹ̀lú ọkọ̀ tó wá gbé Adéwálé àti arábìnrin tó wá gbé. Ìwádìí apá kan nìyẹn. Nínú ìwádìí eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni ọlọ́kadà ṣe kófìrí ọmọ kan tó jọ arábìnrin tó gbé fúnra ara rẹ̀, tó sì jọ arábìnrin tó rí nínú CCTV camera. Àwọn ọlọ́pàá ní kí ọlọ́kadà yìí lọ kọ ẹni sí ọmọ náà. Àwọn ọlọ́pàá yìí fara há káàkiri. Ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin sá. Báyìí ni ọlọ́kadà yìí ṣe gbé e súnmọ́ ọmọ tí ń bọ̀ yìí o. Ó rà á róbóróbó bọ́sẹ̀ mọ́ ń ra obìnrin róbóróbó ẹ̀ sáà. Àwọn bọ́kùnrin bá ti fẹ́ kẹni sóbìnrin, yóò mọ̀ fọ́ sápò, yóò mọ̀ síwá, yóò lọ́rọ̀ kan sá gẹ́gẹ́ ṣe gẹ́síkẹ́. Ó sáàrí nọ́mbà ọmọ ń gbà lẹ́yìn tó ti sáà tẹ̀lé tó lẹ́yìn odindi ìṣẹ́jú 15, ó rí nọ́mbà ọmọ ń gbà. Lẹ́yìn tọmọ yìí lọ, ó jíṣẹ́ fún àwọn ọlọ́pàá. Lọ́ba ní wọ́n ní kó sọ fún ọmọ náà yìí pé, ah, àdá ká sì sọ̀rọ̀ dáadáa, torí bẹ́ẹ̀ mi ṣe wà, ìyàwó ni òun wá o, pé níbo la ti lè pàdé, ibi tó bá wùn ìwọ ni kò sọ. Arábìnrin bá ní, ah, òun fẹ́ kó jẹ́ ilé ìjẹun tó bá wà ní àgbègbè tòun, òun fẹ́ lọ síbi tó jìnnà. Wọ́n ní kò burú. Aago mélòó? Ah, ó ní yóò tó aago 4, òun ò ní fẹ́ dá wá, òun ò lè wá bálejò tí òun ò mọ̀ rí kóun wá dá wá, pé ẹ̀gbọ́n òun travel, yóò dé títí aago 3, pé tó bá ti dé, àwọn àjọ wá láago 4. Ló bá fi pàdé sí aago 4. Ń gbé òkú díẹ̀ kí aago 4 lù, gbogbo wọn náà ti wà ń bẹ̀, wọ́n ti pínra wọn káàkiri ilé oúnjẹ yìí, eatery yìí, ìyẹn àwọn ọlọ́pàá. Ọlọ́pàá yìí jókòó, ó sàpò síbì kan ń bẹ̀. Kò pẹ́ náà ni ọmọ yìí dé pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ múra dáadáa, ó wọ face cap kan tó bojú rẹ̀ díẹ̀ báyìí. Láàrin kan bí wọ́n ṣe ń bọ̀, arábìnrin tó tẹ̀lé arábìnrin tí ọlọ́kadà bá sọ̀rọ̀ yìí, ìyẹn ẹ̀gbọ́n ẹni tí ọlọ́kadà fẹ́, ó ṣàkíyèsí pé àbúrò rẹ̀ ń rẹ́rìn sí ẹnìkan. Òun náà bá wo déédéé ibi ibẹ̀, ìyẹn ni pé wo direction ibi tí àbúrò ẹ̀ ń rẹ́rìn sí. Bí ojú òun àti ọlọ́kadà yìí ṣe di mẹ́rin nìyẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀, arábìnrin yí padà láti máa lọ. Bó ṣe ń yí padà náà ló ń sọ fún àbúrò rẹ̀ wípé, "Jẹ́ a máa lọ, jẹ́ a máa lọ."
Ọkàn mi ò dúró níbí báyìí, ọkàn mi ò dúró níbí báyìí. Nínú ara rẹ̀, ó sọ sínú ara rẹ̀ wípé ojú ẹni ìjọ ẹni mímọ̀, ṣùgbọ́n mi ti ẹ̀ rántí ibi tí mo ti mọ̀. Àbúrò rẹ̀ ń béèrè lọ́wọ́ rẹ̀ bó ṣe ń wọ́ ọwọ́ àbúrò rẹ̀ padà wípé kí ló dé náà, òrora ń sọ, ẹ má embarrass me now, kí ló dé náà? Dá àbúrò rẹ̀ lóhùn wípé sórí gbogbo ojú tí mò ń wò níbí báyìí, ara fún mi kó má jẹ́ pé èèyàn líle ni wọ́n, má jẹ́ ká kó bá ara wa o, má lọ kó ẹran mérò, já máa lọ sí, já máa lọ, já máa lọ o, já máa lọ o. Bẹ́ẹ̀ ní gbìyànjú àti wọ́ ọwọ́ àbúrò rẹ̀. Arákùnrin ọlọ́kadà yìí dìde, ó ní, "Ah ah, arábìnrin, ẹ wá jókòó, kí ló ṣẹlẹ̀? Ẹ wá jókòó." Ó fi ohùn tútù sọ. Arábìnrin tí ń ṣe ẹ̀gbọ́n sọ sínú ọkàn ara rẹ̀ wípé ṣáàjà jókòó. Àwọn mẹ́ẹ̀ta jókòó. Ọlọ́kadà yìí kí wọn káàbọ̀. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé bóyá ẹ̀yin àtàbúrò yín fẹ́ lọ bìkan lẹ ṣe ń kánjú, ẹ má bínú, ẹ jókòó. Ẹ̀gbọ́n wa ń dáhùn wípé ẹ jẹ́ kí n yẹra fún yín kẹ́ lè ráyè sọ̀rọ̀. Ọlọ́kadà wa sọ pé ah, ó máa wọ èmi náà kí n mọ̀ yín, ahọ́n mi kí n mọ̀ yín, orúkọ tèmi ni Àjàgbé, kí lorúkọ tiyín? Arábìnrin tí ń ṣe ẹ̀gbọ́n yìí ní Olúwakẹ́mi lorúkọ tèmi. Ọlọ́kadà yìí tẹ̀síwájú ní ah, ojú yín jẹ́ ojú ẹni mímọ́ o, ah, ojú yín tó rẹwà yìí, gbọ́dọ̀ rí ojú tó rẹwà yìí lẹ́ẹ̀kan kó má dà mọ̀. Olúwakẹ́mi ní ẹ̀ẹ́, níbo nìyẹn? Ọlọ́kadà yìí ní bí ọjọ́ bíi 5 sí 6 sẹ́yìn, mo rójú yín bì kan níbi tí mo ti ń ṣiṣẹ́, kódà ó dàbí mi ni mo gbé yín. Nígbà tí ọlọ́kadà yìí ní ó dàbí mi ni mo gbé yín, àbúrò tí ń ṣe àbúrò Olúwakẹ́mi, ṣe mọ̀ pé ẹ̀gbọ́n ní orúkọ Olúwakẹ́mi sìn, ó wojú ẹ̀gbọ́n rẹ̀ pé ah, ta lẹni tí mo wá báyìí? Kò yé. Ọlọ́kadà yìí ò tiẹ̀ wojú rẹ̀. Ó tẹ̀síwájú ní ah, ọjọ́ tí mo gbé yín yẹn, ó dàbí pé ẹ gbé ọmọ kan sẹ́yìn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí Olúwakẹ́mi ṣe kílokílo. Ó sọ sínú ọkàn rẹ̀ wípé ọmọ tí màá sọ. Ló bá dáhùn wípé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀rẹ́ mi ni, ó pẹ́ dé láti ibi iṣẹ́ lọ́jọ́ yẹn ni, tó bá dẹ̀ ti pẹ́ dé, ó máa pè mí pé kí n sáré bá òun wá gbé e láti iléèwé lọ sílé ọ̀dọ̀ tiwa. Tó bá ń bọ̀ láti ibi iṣẹ́, àyà á gbé ọmọ ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọlọ́kadà ṣẹ́jú sí àwọn ọlọ́pàá yìí. Wọ́n dìde, wọ́n kí i, ẹ kúrọ̀lẹ́ o arábìnrin, ẹ kúrọ̀lẹ́, jọ kí lórúkọ yín? Ẹ máa ń láti tẹ̀lé wa dé àgọ́ ọlọ́pàá. Àbúrò Olúwakẹ́mi wo ojú ẹ̀gbọ́n rẹ̀, wọ́n wo ojú ẹni tí wọ́n bá sọ̀rọ̀, ló bá ń sọ fún ẹni tí wọ́n bá sọ̀rọ̀ léè tí ń ṣe ọlọ́kadà wípé kí ni gbogbo harassment yìí? Mo ò fẹ́ dúró mi báyìí tẹ́lẹ̀ o, mi ò fẹ́ dúró mi báyìí tẹ́lẹ̀ o. Ẹ̀rù bà Olúwakẹ́mi, ó rí i wípé ó jọ pé kì í ṣe nǹkan tí òun rò. Wọ́n fi àmì ìdánimọ̀ wọn, wọ́n fi wọ́n bí wọ́n ṣe gbé wọn lọ rèé o, lọ sí àgọ́ ọlọ́pàá. Eléyìí jẹ́ ìyàlẹ́nu fún àbúrò rẹ̀ wípé àà, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kó máa tẹ̀lé wọn. Àti àbúrò àti ẹ̀gbọ́n ni àwọn ọlọ́pàá gbé. Eléyìí jẹ́ ohun ìwúrí, ohun ìdùnnú fún àwọn ọlọ́pàá. Nígbà tí wọ́n dé ọgbà ọlọ́pàá, arábìnrin náà ní kí wọ́n ṣe òun jẹ́jẹ́. Ó ní gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá ni òun yóò sọ. Ó fi ọkàn wọn balẹ̀ wípé ọmọ tí òun gbé ó wà lálàáfíà, wípé kódà òun sì wà ń bẹ̀ ní àná. Inú àwọn ọlọ́pàá dùn. Wọ́n ṣe ìlérí fún un wípé àwọn ò ní ṣe é báṣubàṣu. Kódà lẹ́yìn tí o bá mú wa débi tí ọmọ yìí wà, bàbá ọmọ yìí ṣetán àti dá ọ lọ́lá. Ohun tó bá ṣẹlẹ̀ gẹ́lẹ́ ni kò sọ, má fi kún un, má sì yọ kúrò nínú rẹ̀. Arábìnrin ní òun ní ọ̀rẹ́ kan wípé nígbà tí àwọn wà ní ilé ẹ̀kọ́ girama tóun sì wà nílùú àwọn ní Oǹdó, Òkè Igbó ní ìlú tí wọ́n ti bí àwọn, tó sì jẹ́ ìlú bàbá àti ìyá òun. Ìyá àwọn ti tètè jáde láyé, bàbá àwọn ló kó àwọn wá sí ìlú Èkó lẹ́yìn tí òun ka ọdún 3 àkọ́kọ́ ní iléèwé kan tí ń jẹ́ Ìgbàǹgò ní Òkè Igbó ní Oǹdó. Ó ní ní àárín kan, bàbá àwọn ní àwọn ní láti wá sílùú Èkó lẹ́yìn tí ìyá àwọn jáde láyé. Eléyìí ló jẹ́ kí òun di èrò ìlú Èkó. Ó ní ọ̀rẹ́ òun tí òun rẹ̀ ti jọ ń ṣe ọ̀rẹ́ láti JSS 1 tí orúkọ rẹ̀ á máa jẹ́ Bọ́sẹ̀ nìkan ni ẹni tí ọkọ òun fà sí, nítorí ọ̀rẹ́ kòríkòsùn ni àwọn láti ìgbà tóun ti wọ ilé ẹ̀kọ́ náà. Ìkan lára àwọn ọlọ́pàá ní tiẹ̀ gbọ́ná, kí lorúkọ tiẹ̀ gangan ná? Bó tẹ̀ jẹ́ pé ó ti kọ àwọn nǹkan kan sílẹ̀, àti pé ọmọ ọdún mélòó ni ẹ́? Arábìnrin náà ní Kẹ́mi ní orúkọ tèmi, pé lọ́wọ́ báyìí ọmọ ọdún 23 ni òun. Wọ́n ní kó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní ọ̀rẹ́ òun Bọ́sẹ̀ yìí pé ńgbà tí òun kúrò ní Oǹdó wá sílùú Èkó, òun ò ní àǹfààní àti máa bá a sọ̀rọ̀, kò sí fóònù, ṣùgbọ́n ó mọ àdírẹ́sì ibi tí àwọn wà nílùú Èkó dáadáa.
Òun sì mọ ilé wọn náà ní Ondo. Nígbà tí àwọn dé ìlú Èkó, táwọn bá ti fẹ́ lọ ṣe ọdún nílé, àwọn máa ń ríra. Ó ní ọdún kan làwọn wá lọ tí wọ́n sọ wípé ó ti lọ ìlú ọba. Ó ti lọ ìlú ọba. Òun wá ń béèrè lọ́wọ́ àwọn ẹbí rẹ̀, torí ìyá tòun àti bàbá rẹ̀ wọn ò jọ gbé papọ̀ mọ́. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ń bẹ láyé o, ṣùgbọ́n wọ́n ti kọra wọn. Òun wá ń béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ ẹbí rẹ̀ nílé bàbá rẹ̀ wípé, ah, ṣé kò fún yín ní nọ́mbà ni? Wọ́n wá ní àbúrò bàbá rẹ̀ kan ló mú lọ ìlú ọba. Òun gbìyànjú títí bóyá òun lè rí bá sọ̀rọ̀, òun ò ṣáà rí bá sọ̀rọ̀. Ó ní ọdún tí a wá wà nínú rẹ̀ yìí ni òun wà níwájú ilé àwọn, ni òun rí arábìnrin náà tó ń fòbọ̀ lọ́ọ̀kan. Òun tiẹ̀ yẹra wípé bóyá òun kọ́ ló fẹ́ wá bá. Lárábìnrin náà dì mọ́ òun. Ó ní kò kọ́kọ́ yé òun bó ṣe dì mọ́ òun ní ń pariwo, "Olúwakẹ́mi mi, Olúwakẹ́mi mi, Olúwakẹ́mi mi" yẹn gan-an ni Bọ́sẹ̀ máa ń pe ọ̀rẹ́ rẹ̀. Lọ́kàn ń wò wípé, ah, ṣé kìí ṣe Bọ́sẹ̀ rí? Òun ṣẹ̀ wá wojú rẹ̀ torí ó ti ga sí, ó sì ti sanra sí i. Òun dì mọ́ dáadáa, ó dàbíi pé òun ń lálàá. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní bí àwọn ṣe wọlé lọ rèé, bàbá àwọn kò ti lọ sí ibi iṣẹ́. Iṣẹ́ tí bàbá rẹ̀ ń ṣe gangan nínú ọ̀rọ̀ rẹ̀, iṣẹ́ aṣọ́de ni. Àwọn tí máa ń bá kọ́ńpìnì ṣọ́ ilé iṣẹ́. Ńgbà míì, ọ̀sẹ̀ kan ni yóò lò lọ́hùn. Òun àti àbúrò òun yìí náà làwọn máa ń sábà wà nílé. Bẹ́ẹ̀ náà ni àbúrò rẹ̀ wararo lẹ́yìn bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀gbọ́n rẹ̀ pé, a inú mà jìun. Olúwakẹ́mi tẹ̀síwájú. Ó nígbà tí èmi àti ọ̀rẹ́ mi wọlé, inú rẹ̀ dùn. Ó pe àbúrò mi tó dúró yìí ní ọjọ́ náà, ó fún un lówó kó lọ ra oríṣiríṣi nǹkan tá a sè. Ṣùgbọ́n gbà tó di ní ọjọ́ kejì, mo rí i wípé inú rẹ̀ ò dùn. Mo wá bi í pé kí ló ṣẹlẹ̀. Ó wá ní kí n jẹ́ kí èmi àti òun jáde nítorí kò fẹ́ kí àbúrò mi yóò gbọ́ ohun tí à ń sọ ní ọjọ́ náà. A sì jáde, a lọ sí ilé oúnjẹ kan. Ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún mi wípé mi tiẹ̀ ò rí òun, mi ò wá òun. Mo ní à, mo wá ọ báyìí báyìí. Nígbà mo délé yín, wọ́n ní àbúrò bàbá rẹ̀ ti mú ọ lọ ìrìn àjò. Ọ̀rẹ́ mi ní rárá, wípé àwọn ọkọ tí wọ́n máa ń kó wọn rìnrìn àjò ni wọ́n kó àwọn lọ. Ó sì ní iṣẹ́ aṣẹ́wó ni wọ́n fi àwọn lọ ṣe lọ́hùn. Ó ní ní àkọ́kọ́ ńgbà tí òun bẹ̀rẹ̀, òun wò wípé ohun tóun lè máa ṣe lọ ni, òun ò kúkú níbi tóun fẹ́ sá lọ. Ńgbà tó pé ọdún 3, bí wọ́n ṣe ń ṣẹ́yún fáwọn náà ni wọ́n ń ṣe oríṣiríṣi ni wọ́n ń ní láàárín kan tí òun lóyún fún ìkan lára àwọn kọ́sítọ́mà. Arákùnrin náà dẹ̀ gbìyànjú àti gbé òun sá lọ pátápátá torí òun wù ú ní ọmọbìnrin. Ṣùgbọ́n nígbà tí ọmọ ìlú àwọn tó mú àwọn kúrò nílùú gbọ́ sí ọ̀rọ̀ náà, ó fi ìbínú fún òun ní oògùn sínú oúnjẹ. Oògùn náà wá jẹ́ oògùn tó fi ń ṣẹ́ oyún. Ọlọ́run ní ò pa òun. Ibi tí kinní náà burú dé, wọ́n ní láti yọ ilé ọmọ òun. Ha! Mo pariwo pé, ha, kí leléyìí? Torí Ọlọ́run, mo rò bí wọn lábúrò bàbá rẹ ló mú ọ lọ. Ó ní rárá o. Ó wá ní ohun tó wá ń pa òun lẹ́kún báyìí ni wípé ní ọdún tí ẹ́jẹ̀ǹtì ọmọ ìlú àwọn ọ̀dájú tó mú òun lọ ìrìn àjò yìí, ọdún tó sọ fún òun àti àwọn méjì kan nílùú àwọn pé òun káwọn lọ ìrìn àjò, tí ó ti sọ fún àwọn òbí àwọn wípé iṣẹ́ aṣẹ́wó ń kọ́ lòun fẹ́ fi àwọn lọ ṣe. Ọdún náà, oyún oṣù 6 wà lára òun tí òun sì ń fi bẹ́líìtì mú un mọ́lẹ̀, tí bàbá òun pàápàá ò mọ̀ wípé òun lóyún. Òun wá ní kí wọ́n fóun lóṣù 8 kóun fi parí iṣẹ́ tí òun kọ́, láì mọ̀ wípé oyún tí ń bẹ nínú òun lòun fẹ́ ṣe, òun ò sì fẹ́ pa ọmọ náà. Ó ní ńgbà tí òun wá bí ọmọ náà, òun wá wá sílùú Èkó ńgbà tí ọmọ náà pé oṣù 2 láti wá bá mi, bóyá mo lè gbọmọ náà tọ́ lọ́wọ́ òun tàbí ká wá ibi tá a máa gbé sí. Nítorí látilẹ̀ ọ̀rẹ́ aláṣìírí gidi gan ni èmi Bọ́sẹ̀ ọ̀rẹ́ mi jẹ́. Ó ní àdírẹ́sì tóun mú lọ́wọ́ lòun sọnù. Òun ti dé àdúgbò òun tán, ó wá kú kóun wọ ọkọ̀ kan dé ilé wa, lòun ò rí àdírẹ́sì náà mọ́, ilẹ̀ sì ti ń ṣú. Ó ní bí eré bí àwàdà, ilẹ̀ má ṣú. Arákùnrin kan tó jẹ́ aṣọ́de àdúgbò yẹn ló ní kóun wá sun ibì kan mọ́jú, pé tó bá di ọ̀la ńkọ́, bóyá wọ́n á bá òun wá owó kóun padà. Ó ní ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ fóun wípé arákùnrin náà fi ipá bá òun sùn kílẹ̀ tó mọ́, ó sì sọ pé tóun bá dúpẹ́ kẹ́ òun á pa òun. Nígbà tílẹ̀ ọjọ́ kejì mọ́, ní nǹkan bí aago 4 ni arákùnrin ti ti òun síta. Òun rìn jálẹ̀ dé ibì kan, òun rí i wípé kò sí ohun tóun lè ṣe. Òun wojú ọmọ náà, òun wá ṣọ́ọ̀bù kan, òun sì gbé ọmọ náà sílẹ̀. Ó ní ṣùgbọ́n òun dúró sí agbègbè ibi tóun ti gbọ́mọ sílẹ̀ láti wá àwọn kan tí wọ́n lè fún òun lówó láti lè fi rin ìrìn àjò padà lọ sílùú Oǹdó. Òun rí àdírẹ́sì ibẹ̀. Ó nígbà tí ọ̀rẹ́ òun wá sọ fún òun, àwọn méjì jọ sunkún dáadáa.
Ọ̀rẹ́ òun sì sọ fún òun wípé ohun kan tóun fẹ́ báyìí náà ni wípé òun fẹ́ gba ọmọ yẹn padà, torí òun ò lè lọ́mọ kankan láyé mọ́ báyìí. Eléyìí jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi, ó sì jẹ́ ọ̀rẹ́ tó jẹ́ kí mo lè yọ ojú mi fún un, torí bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀, mo fẹ́ lé ní mo nífẹ̀ẹ́ rẹ̀ ju ọmọ ìyá mi lọ. Mo ní kí la máa ṣe? Ó júwe ibi tí òun gbé ọmọ náà sí. Ó sọ àmì kan tí òun fi síbi ẹ̀yìn etí ọmọ náà fún mi. Mo rán ìkan lára àwọn ọ̀rẹ́ mi lẹ́kọ̀ọ́ ń bí, mo fọgbọ́n sọ ọ̀rọ̀ míì fún wọn kí wọ́n lọ wo ṣọ́ọ̀bù náà. Nígbà tí wọ́n dé ṣọ́ọ̀bù náà ni wọ́n sọ fún wọn wípé ẹni tó ní ṣọ́ọ̀bù yìí ń kọ́ o, kò sí ń bímọ, ṣọ́ọ̀bù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun ló wà. Náà ni ẹni tí ó ń júwe fún wọn wá ń sọ wípé ṣé wọ́n ní Adétutù? Àmọ́ kan tí ń bá wọn ṣiṣẹ́ ń gbà kan, ibẹ̀ ni òun ti gbọ́ orúkọ Adétutù. Ó ní ọjọ́ tí òun wá fẹ́ lọ gbé ọmọ náà, òun dárúkọ Adétutù. Ó ní òun dárúkọ pé Adétutù, ọ̀gá ló ní kí òun gbé ọmọ wá. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn ọmọọṣẹ́ ti ń pe ọ̀gá lòun ti ń súnmọ́ ẹnu ọ̀nà pé bóyá tó bá jẹ́ pé wọ́n máa padà, ọ̀rọ̀ yẹn máa padà yẹra wọn, kó òun mọ̀ sá lọ. Ó ní ṣùgbọ́n pẹ̀lú ìbẹ̀rù bojo tí òun fi dúró, ọ̀rọ̀ náà yé àti ọ̀gá àti ọmọọṣẹ́, òun sì rí ọmọ náà gbé lọ. Àwọn ọlọ́pàá mí kanlẹ̀. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní bí òun ṣe lọ náà lòun gbé ọ̀kadà tóun sì gbé ọmọ náà lọ fún ọ̀rẹ́ òun títí ń dúró nínú ọkọ̀, wọ́n sì gbé ọmọ náà lọ sí Oǹdó. Ó ní ọjọ́ kejì náà lòun lọ bá wọn ní Oǹdó, pé òun ṣẹ̀ ń dé ní òní náà ni, òní náà ni òun dé, wípé òun lò di ní bí ọjọ́ 5 ní ọ̀hún, pé àlàáfíà ni ọmọ wà. Àwọn ọlọ́pàá lanu kalẹ̀. Ìyàlẹ́nu ńlá ni gbogbo ọ̀rọ̀ tí Olúwakẹ́mi ń sọ yìí jẹ́ sí àbúrò rẹ̀. Bẹ́ẹ̀ ní wò rárá tí ń forí rẹ̀ rò wípé láti pé mo fẹ́ lọ fún date, mo wá parí ọjọ́ náà sí ọgbà ọlọ́pàá. Àwọn ọ̀rọ̀ tẹ́gbọ́n mi sọ yìí kàyéfì ni ó. Ló bá lanu, ó ní ẹ jọ̀ọ́ sà, ẹ gbà wá láyè láti pe bàbá wa, bó ṣe jẹ́ pé iṣẹ́ aṣọ́de ni wọ́n ń ṣe, ibi iṣẹ́ wọn sì jìnnà síbi tá a wà yìí. Wọ́n ní láti wá kẹ́mọ́kò tí ẹ̀gbọ́n mi mọ́lẹ́kọ̀ tẹ̀ mọ́ ohun tí ń ṣẹlẹ̀. Wọ́n sọ fún wípé kó pe bàbá rẹ̀ lórí fóònù. Ìkan nínú àwọn ọlọ́pàá kọjú sí Olúwakẹ́mi ní níbo ni ọ̀rẹ́ rẹ̀ ìwá wà? Olúwakẹ́mi lanu, ó ní kí ló Olúwakẹ́mi sọ? Ẹ bá wa tẹ̀síwájú sí episode 13. Ẹ dákun o, iṣẹ́ kékeré kọ́ ni iṣẹ́ yìí o. Ẹ bá wa máa comment, kẹ máa comment, kẹ máa like, kẹ máa share, kẹ máa share. Tẹ́ ẹ báyìí ti tẹ̀lé abala, ẹ dákun, ẹ tẹ̀lé wa. Lágbára Ọlọ́run, episode 13 náà a ó premiere ní alẹ́ ọ̀la ní aago 8 alẹ́ ọ̀la tí ń ṣe ọjọ́ Sátidé. Ẹ kú ojú lọ́nà gbogbo bí ẹ ṣe ń bá wa wò ó, tí ẹ̀ ń comment, kí ẹ̀ ń like. Ayé oyin ò ní dojúrò o. Aláàánú á wá yín rí, ẹ̀ ní ṣàṣetì. Ẹ ṣé.